Agbábọ́ọ̀lù yìí ti dèrò ẹ̀wọ̀n lẹ́kìtì o, alátakò rẹ̀ ló gún nígò. Ọkùnrin agbábọ́ọ̀lù kan tí wọ́n porúkọ rẹ̀ ní Adéoyè Martins ti rẹ́wọ̀n he lẹ́yìn tí ó gún alátakò rẹ̀ Saheed Abdulazeez nígò. Aláròye tuntun gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lórí pápá Ben Fọlárìn tó wà lágbègbè Omisanjana nílùú Adó-Èkìtì láago 4 ìrọ̀lẹ́ ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2025. Nígbà tó ń ṣàlàyé ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní kóòtù lásìkò ìgbẹ́jọ́, ọlọ́pàá agbèfọ́ba Inspector Ayọ̀dèjì Àìná ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tí wọ́n ń pè ní White Horse FC lọmọkùnrin ẹni ọdún 22 ọ̀hún ń gbá bọ́ọ̀lù fún nígbà náà. Àìná ní èdè àìyedè kékeré kan ló bẹ́ sílẹ̀ láàrin Martins àti Saheed tóun jẹ́ ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù alátakò lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé, tó sì lọ́ọ́ fa ìgò yọ ló bá fi gún ọmọkùnrin náà. Ó ní ìwà tí olùjẹ́jọ́ hù yìí lè da omi àlàáfíà ìlú rú, tó sì ti ṣe bẹ́ẹ̀ ṣe ohun tó lòdì lábẹ́ òfin abala 96 186 àti 191 nínú ìwé òfin ti ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2021. Ẹlẹ́rìí méjì ni wọ́n fara hàn ní kóòtù láti wáá jẹ́rìí ta ko ọ̀daràn ọ̀hún lásìkò ìgbẹ́jọ́. Ohun tá a gbọ́ ni pé ilé-ẹjọ́ ti kọ́kọ́ gba bẹ́ẹ́lí rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 50 náírà àti onídùúró kan ní iye owó kan náà lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ wọ́ ọ lọ sí kóòtù lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún tó kọjá. Láti ilé rẹ̀ ló sì ti wá ń jẹ́jọ́ ní kóòtù látìgbà náà kí onídàájọ́ Ọlátòmíwá Dáramọ́lá tóó gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ keje oṣù keje ọdún yìí, níbi tó ti pàṣẹ pé kí Martins lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún kan jura pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kó san fáìní ẹgbẹ̀rún 7 náírà gẹ́gẹ́ bíi owó ìtanràn.